Lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè yín o. Iyì lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Ọba tó ní gbogbo ọlá lọ́wọ́, ọba tó ní gbogbo ògo, ọba mi ìbẹ̀rẹ̀ àti òpin. Alábẹ́ inú tí gbogbo ayé sá sí. Ọlọ́run mi, olùdáǹdè ayé mi ò ṣeun. Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Elédùmarè. Gbọ́, jẹ́ ń gbàdúrà ṣèyí fún ọ. Orí òkè ni mo tún wà ẹ́, nítorí pé ọ̀rọ̀ rẹ gbúdọ̀ dayọ̀, o gbúdọ̀ ní èrè, ìdí ayé rẹ gbúdọ̀ ṣe. Àdúrà méje ni, àṣẹ méje ni mo máa pa, o dẹ̀ máa rí ọwọ́ ẹ̀ nínú ayé ẹ̀. Alákọ̀ọ́kọ́ rèé, mo pa á ní àṣẹ pẹ̀lú agbára àti májẹ̀mú tá a fi tẹ̀dó orí òkè yìí. Gbogbo aninilára rẹ nínú ọdún yìí, tán bá gbé ọwọ́ sókè, idà Ọlọ́run kó bẹ́ orí wọn dànù. Oh, mo tún sọ ọ́ lẹ́ẹ̀kan sí, gbogbo aninilára rẹ tán bá gbé orí wọn sókè nínú ọdún yìí láti ní ọ lára, mo dúró, mi ò dá dúró, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀, mo kí ẹnu bọ ẹ̀jẹ̀ Jésù, mo sọ pẹ̀lú àṣẹ, idà Elédùmarè kó bẹ́ orí wọn sọnù. Ẹlẹ́ẹ̀kejì rèé, mo pa á ní àṣẹ, ire òjijì èyí tó qualify fún, ẹni tó lè ṣàmì mẹ́ta yẹn dà, lórúkọ ńlá Jésù, ayérayé yọ̀ǹdẹ̀ lé ẹ lọ́wọ́. Lórúkọ Jésù, nínú ọdún yìí, ayérayé yọ̀ǹda ẹ̀ lé ẹ lọ́wọ́. Ọlọ́run májẹ̀mú orí òkè yìí o, agbára tó ló máa sọkún alẹ́, agbára tó ló ní jèrè lórí ọmọ, ẹni tó lè ṣàmì yẹn dà, lórúkọ Jésù, agbára náà ṣòfò dànù. Ẹlẹ́ẹ̀kẹrin rèé, ogun ẹgbà mi yébálà kàṣẹ́ńdà tàlíàbà. We have prayed. Amen. Ṣàmì tó ní ìtumọ̀ lórúkọ Jésù, ibi tí ìpìlẹ̀ rẹ ti bàjẹ́, ayérayé sọdá síbẹ̀, ó túnṣe. Lórúkọ Jésù, ìpìlẹ̀ rẹ gbà àtúnṣe. Lórúkọ Jésù, ìpìlẹ̀ rẹ gbà àtúnṣe. Lórúkọ Jésù, ìpìlẹ̀ rẹ gbà àtúnṣe. Lórúkọ Jésù, ó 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 gbà àtúnṣe. Lórí àánú gbà, ayé rẹ gba ìtúsílẹ̀. Ó ti dára fún ọ, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Àṣẹ ti gàn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Prophetess Stella Ayọ̀fẹ́ Jésù. Ó lè pè mí sórí nọ́mbà yìí. Ó fẹ́ kí n gbàdúrà fún ọ kí n tó kúrò lórí òkè yìí, kó o lè rí àánú gbà, kọ́wọ́ Ọlọ́run kó lè sọ̀kalẹ̀ sínú ayé rẹ. Pè mí sí 08119466225, 08119466225. Ìwọlé ẹ̀rí kan, ogun ayé rẹ ti ṣẹ́, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Àmín. Ìpìlẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ébà kàdàdà ṣe jẹrẹ bùsè. Ìpìlẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ìpìlẹ̀ ayé ẹlòmíì ti mẹ́hẹ̀. Líbà kàṣẹ́ndẹ̀ka. Ìpìlẹ̀ ayé ẹlòmíì ti gbé ẹ̀gbúrú. Ẹlòmíì kan ẹ̀rẹ́ ẹlòmíì tó. There was a day I was going somewhere. Then I met all these guys. Àwọn ṣe náà kàn ṣe rán dáadáa náà fa gbó àwọn ọmọ kékeré. Ẹ̀mí mọ́ ní kí n wò wọ́n o, àwọn ológo làwọn ọmọ yìí o. Ṣùgbọ́n ìpìlẹ̀ ti yí kádàrá padà. Ó máa pariwo pẹ̀lú ìtara. Ó máa pariwo pẹ̀lú ìtara. Yìí wàá pé ogun ọ̀run o. Ó yẹ kọjá lọ sínú ìpìlẹ̀ mi. Ohun gbogbo tó bàjẹ́ níbẹ̀, ó yẹ lọ tún ṣe. Àdúrà orúkọ Jésù. Ayérayé o.
Ohun gbogbo tó bàjẹ́ nínú ìpìlẹ̀ mi, ẹ kọjá lọ́bẹ̀ kẹ́ ẹ túnṣe, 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 ẹ kọjá lọ́bẹ̀ kẹ́ ẹ túnṣe. Ìpìlẹ̀ mi, gbà túnṣe, ó yá gbà túnṣe, ó yá gbà túnṣe, ó yá gbà túnṣe. Jésù Olúwa wa, àmín. Olórin yẹn sọ wípé ṣé bí wọ́n la mọ̀ kókó ayé mi o, Olúwa mọ̀ mí, mọ̀ mí bó o ti fẹ́. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o, Ọlọ́run mọ̀ mí, mọ̀ mí bó o ti fẹ́. Tó bá mọ̀ mí, mọ̀ mí bó o ti fẹ́. Tó bá mọ̀ mí, ayé mi á dùn wò. Ṣebí wọ́n la mọ̀ kókó ayé mi o, Olúwa mọ̀ mí, mọ̀ mí bó o ti fẹ́. Gba ilé ìsìn, fi ìtara gbà á. Olúwa, wó ìpìlẹ̀ mi kó o tún kọ́. Ẹlòmíà ní bá I can ó lè, there is nothing God cannot do. Bàbá yìí, kò sí ìyanu tí Ọlọ́run ò lè ṣe. Olúwa, wó ìpìlẹ̀ mi. I came from a very rough and bent foundation. My foundation, in fact, even me, I cannot even sit somebody that I begin to tell you this. There are some things I forgot. There are some things out of fear, out of panic, I have forgotten some. But there are still some that if I share with you, you will help me to cry. Ìpìlẹ̀ ni. Ah, ó yẹ kí n ti jù báyìí lọ, ṣùgbọ́n mo dúpẹ́ ibi àánú gbé mi dé. Hey! Ìpìlẹ̀ ni ìpìlẹ̀, the foundation. The foundation is very, very strong in the life of people. You are going to shout. Ayérayé, mi ìpìlẹ̀ mi kó tún ṣe. Olúwa, mi ìpìlẹ̀ mi, ohun tó gbó tó ti bàjẹ́ níbẹ̀. Ayérayé mi, kó tún ṣe. Àdúrà dà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́. Ah, Ọlọ́run àwọn ọlọ́run, mi ìpìlẹ̀ mi kó tún ṣe. Me, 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 me. Everything that is faulty there, I prophesy in the name of Jesus. Receive the repairance of Almighty God. In the name of Jesus. Receive it, receive it, receive it in the name of Jesus. Thank you, everlasting Father. In Jesus' mighty name we have prayed. Ṣàmín dáadáa. Mo pa á ní àṣẹ lórúkọ Bàbá àti Ọmọ, lórúkọ Bàbá àti Ọmọ. Ìdè ọjọ́ pípẹ́ tá a ti dì ọ́, ìdè àìrọ́mọbí, àìrógolò, àìráàánú gbà, kó o máa ṣiṣẹ́, ó kàn ń ṣiṣẹ́ ni, a máa ṣiṣẹ́ bí erin, a máa ṣiṣẹ́ bí a ní ẹ̀mẹ́ nìyẹn, ó kàn ó ń ṣiṣẹ́, very hard working, ṣùgbọ́n ò rí results. Ìwọ tó o lè ṣàmín dà, tó o bá lè ṣàmín pẹ̀lú ìtara, àánú tó máa mú ìtàn yí padà lórúkọ Jésù, ó yá lọ gbàánú náà. Lórúkọ Jésù, ó yá lọ gbàánú náà. Ó yá, gba àdúrà yìí kí n tó lọ. Àdúrà mẹ́ta ni. Ọlọ́run ò, ó máa pọ orúkọ Jésù bí ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run sọdá lọ sílé wa. Foundation burúkú tó ń ba ògo mi jẹ́, foundation burúkú tí ò jẹ́ rọ́nà lọ, ayérayé, àrà kó sán lù ú. Ọlọ́run sán lù ú. Foundation burúkú tí ò jẹ́ rọ́nà lọ, àrà kó sán lù ú. Ó yá, àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo foundation èyí tí ò jẹ́ kí ayé mi ó ní ìtumọ̀, èyí tí ò jẹ́ kí n rí àánú gbà lónìí, lórúkọ Jésù, àrà sán, àrà sán, àrà sán. Tún foundation mi ṣe, tún foundation mi ṣe. Àrà sán lò, àrà sán lò, àrà sán lò, àrà sán lò, àrà sán lò. Jésù Olúwa wa, àmín. Ṣé wọ́n pé ìpìlẹ̀ ó jẹ́ ohun tó ní agbára, ó náà máa ṣiṣẹ́ lé. Foundation, it's something that is very, very powerful.
Foundation. The Bible say, if the foundation destroy, what will the righteous do? Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lolódodo yóò ṣe? Hey! Ìpìlẹ̀ ayé ẹlòmíì ó ti bend, ó wá ń tiraka láti kọ́lé sí. Ṣe ló dàbẹ́ ni pé ìgbà téèyàn ń fẹ́ kọ́lé tí foundation tó ti bend, tó ti mẹ́hẹ̀ láti lẹ̀, tó wá fẹ́ try láti kọ́ mansion lé lórí, kò sí bí mansion yẹn ṣe máa dúró. Pariwo pẹ̀lú ìkanra. Ìpìlẹ̀ ayé mi, ó yá gba àtúnṣe. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Ọlọ́run orí òkè yóò, ìpìlẹ̀ ayé mi, ó yá gba àtúnṣe, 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 gba àtúnṣe. Ìpìlẹ̀ ayé mi, ó yá gba àtúnṣe, ó yá gba àtúnṣe, ó yá gba àtúnṣe, ó yá gba àtúnṣe. Jésù Olúwa wa, àmín. Ṣàmín dáadáa. Mo pa á ní àṣẹ lórúkọ Bàbá àti Ọmọ, lórúkọ Bàbá àti Ọmọ. Ìdè ọjọ́ pípẹ́ tá a ti dì ọ́, ìdè àìrọ́mọbí, àìrógolò, àìráàánú gbà, kó o máa ṣiṣẹ́, o kàn ń ṣiṣẹ́ ni, a máa ṣiṣẹ́ bí erin, a máa ṣiṣẹ́ bí a ní ẹ̀mẹ́ nìyẹn, ó kàn ó ń ṣiṣẹ́, very hard working, ṣùgbọ́n ò rí results. Ìwọ tó o lè ṣàmín dà, tó o bá lè ṣàmín pẹ̀lú ìtara, àánú tó máa mú ìtàn yí padà lórúkọ Jésù, ó yá lọ gbàánú náà. Lórúkọ Jésù, ó yá lọ gbàánú náà. Ó yá, gba àdúrà yìí kí n tó lọ. Àdúrà mẹ́ta ni. Ọlọ́run ò, ó máa pọ orúkọ Jésù bí ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run sọdá lọ sílé wa. Foundation burúkú tó ń ba ògo mi jẹ́, foundation burúkú tí ò jẹ́ rọ́nà lọ, ayérayé, àrà kó sán lù ú. Ọlọ́run sán lù ú. Foundation burúkú tí ò jẹ́ rọ́nà lọ, àrà kó sán lù ú. Ó yá, àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo foundation èyí tí ò jẹ́ kí ayé mi ó ní ìtumọ̀, èyí tí ò jẹ́ kí n rí àánú gbà lónìí, lórúkọ Jésù, àrá sán, àrá sán, àrá sán. Tún foundation mi ṣe, tún foundation mi ṣe. Àrá sán lò, àrá sán lò, àrá sán lò, àrá sán lò, àrá sán lò. Jésù Olúwa wa, àmín. Ṣé wọ́n pé ìpìlẹ̀ ó jẹ́ ohun tó ní agbára, ó náà máa ṣiṣẹ́ lé. Foundation, it's something that is very, very powerful. Foundation. The Bible say, if the foundation destroy, what will the righteous do? Tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí lolódodo yóò ṣe? Hey! Ìpìlẹ̀ ayé ẹlòmíì ó ti bend, ó wá ń tiraka láti kọ́lé sí. Ṣe ló dàbẹ́ ni pé ìgbà téèyàn ń fẹ́ kọ́lé tí foundation tó ti bend, tó ti mẹ́hẹ̀ láti lẹ̀, tó wá fẹ́ try láti kọ́ mansion lé lórí, kò sí bí mansion yẹn ṣe máa dúró. Pariwo pẹ̀lú ìkanra. Ìpìlẹ̀ ayé mi, ó yá gba àtúnṣe. Àdúrà, orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Ọlọ́run orí òkè yóò, ìpìlẹ̀ ayé mi, ó yá gba àtúnṣe, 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 gba àtúnṣe. Ìpìlẹ̀ ayé mi, ó yá gba àtúnṣe, ó yá gba àtúnṣe, ó yá gba àtúnṣe, ó yá gba àtúnṣe. Jésù Olúwa wa, àmín. Sandala. Ogun ẹ gbà mí, mi ò ríru eléyìí rí o. Ẹni tó lè ṣàmín dà, àtẹ̀mí àti ẹ kò ní jẹ́ ìpín wa lọ́dún yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún leléyìí. Alágbára tó dúró tì ọ́, tó ní òun ò ní jẹ́ o rọ́nà lọ, alágbára tó lóun ò ní jẹ́ o lọ, alágbára tó sọra rẹ̀ di ìgbèkùn, tó lóun ò ní jẹ́ kó o lọ sẹ́ẹ̀, tó lóun ò ní jẹ́ kó o ráàánú gbà, tó lóun ò ní jẹ́ kó o rógo lò, lórúkọ ńlá tí Jésù lónìí, ọ̀run já okùn ẹ̀mí ẹ̀. Lórúkọ Jésù, ọ̀run já okùn ẹ̀mí ẹ̀. Mo pa á ní àṣẹ lẹ́lẹ́ẹ̀kẹfà.
Olúwa dá ìlà rú kó tú ìlà tò. Mo pa á ní àṣẹ sínú ayé èèyàn kan. Ìwọ tá a tó ti tò sójú ọ̀nà ìṣerere, tó wà lẹ́yìn pátápátá, torí pé o gbọ́ àdúrà yìí, ó dẹ̀ ṣàmì lórúkọ ńlá ti Jésù, lórúkọ ńlá ti Jésù, ayérayé dá ìlà rú, ó tú ìlà tó yá bára rẹ níwájú. Àdúrà yẹn ò yé o. Ìwọ tó tò sí ojú ọ̀nà ìṣerere, ẹni tó máa ṣàmì tá a tún bá mi fi ránṣẹ́ sí èèyàn kan. Ìwọ tó tò sí ojú ọ̀nà ìṣerere tí wọ́n ti wá tò ẹ́ sẹ́yìn, tó pẹ́ tó ti ń làkàkà, tó pẹ́ tó ti ń struggle, tó dàbẹ́ ní pé kò sí ìrànlọ́wọ́. Gbọ́ mi dáadáa, Ọlọ́run orí òkè yìí ni mo pè lórúkọ ńlá ti Jésù. Lónìí ni kò gbúdọ̀ dọ̀la. Ayérayé dá ìlà rú, ó tú ìlà tó yá bára rẹ níwájú. Ẹlẹ́ẹ̀keje rèé, nọ́mbà 7 rèé, mo fẹ́ kó ṣàmì ṣàmì dá.